Bàbá, ẹ bá káwọn èèyàn ká tó wọnú ètò.
Ah, olótùú, mo kí yín o, ẹ káàbọ̀ sí àgbàlá ààfin Ìṣọ̀kan Yorùbá. Mo kí gbogbo ọmọ Odùduwà, ọmọ kóòtù jíire káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Àkókò àti ìgbà tí ètò yìí bá wọn ni mo fi kí wọn pé àkó àlàjọdún o, àkójọ mẹ́ta o. Mo kí gbogbo àwọn ọba aládé ilẹ̀ Yorùbá pátápátá. Mo wá kí bàbá wa, Ọba Babátúndé Àkàndé Ògúnwùsì Ọ̀jájá tó fìdí ọ̀tẹ̀ jálẹ̀, pé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún ọdún Ọ̀ṣọ́ọ̀sì àti Ọbàtálá tí ń lọ lọ́wọ́lọ́wọ́ nílé Ifẹ̀, pé wọ́n kú àsìkò yìí o, wọ́n kú afẹ́rẹ́ yìí, ẹ̀sán bá jẹ́ kó pẹ́, tètè dé òní ránṣẹ́ pé wọ́n o, wọ́n á túbọ̀ tó kọ̀lẹ́ Yorùbá pẹ́. Mo kí gbogbo èèyàn pátá, àwọn olólùfẹ́ Ìṣọ̀kan Yorùbá. Orúkọ mi kò yí padà, orúkọ mi ni Ọmọọba Lateef Adékúnlé Adégoróyè Òhí, tí mo jẹ́ ààrẹ àti olùdásílẹ̀ ẹgbẹ́ Ìṣọ̀kan Yorùbá.
Bàbá.
Olóòtú, ẹ káàbọ̀.
Ẹkúlé, ẹkúlé bàbá yín.
Okay.
Ọ̀rọ̀ ẹni tí ó jẹ́ alága àwọn lọ́balọ́ba náà nípínlẹ̀ Ọ̀yọ́, ó tún ti ń dágòbé lẹ̀ bí wọ́n ṣe yan Olúbàdàn. Kí lẹ rí sí yẹn náà?
Ẹ ṣe rí, gómìnà wa fi ọgbọ́n ọpọlọ pípé ló fi tó. Tí wọ́n bá gbé ipò alága lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún kábíyèsí Akeem Abímbọ́lá Owóadé, tó bá tó àsìkò tó yẹ kó gbélẹ̀, kò ní gbélẹ̀ fẹ́nikẹ́ni. Bí bàbá wa Lámídì Adéyẹmí kẹta wọ́n ṣe ṣe ń gbà yẹn, tó lo Àṣàǹkẹ́, tó fi gbógun ti bàbá wa Ọ̀nìrìṣà àná, tí bàbá yẹn fi lọ, tó fi yọ Ọ̀ṣun State kúrò, tí bàbá fi wá jẹ́ co-chairman gbogbo ọba ọmọ kóòtù jíire.
Àwọn kankan tiẹ̀ sọ pé tí bàbá fi kúrò tán, fi yọ Ọ̀ṣun kúrò ní Ọ̀yọ́, pé bàbá yẹn ò attend the meeting kankan.
Kò náà, bàbá ò lọ mọ́ ni. Ṣèbí Aláàfin Ọ̀yọ́ náà ló lọ kó sí bàbá wa Àṣàǹkẹ́nu. Normally, gbogbo ọjọ́ máa ń ṣe meeting papọ̀ ni, but ó Aláàfin ló lọ bá Àṣàǹkẹ́ ní meeting kú ọ̀la.
Pé kán máa rotate.
Bàbá, ẹ jẹ́ ká ọ̀gbẹ́ni ṣe máa wá láti Ilé Ifẹ̀ tó máa jókòó, máa pàṣẹ lé wa lórí. Bàbá, ẹ̀yin dàgbà ju èmi lọ, ẹ̀yin lẹ lè sọ̀rọ̀. Fọ́nrán ẹ̀ wà, àkọsílẹ̀ ẹ̀ wà. Ibi tí Aláàfin àná dẹ̀ gbà wọlé ni pé ó sọ fún Àṣàǹkẹ́ pé bàbá, ẹ̀yin lẹ máa kọ́kọ́ ṣe o. Nígbà tó ní dẹ̀ máa dé venue, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà rányàn wà pé ẹ má jẹ́ kíkí ní ìdí wàhálà. Àṣàǹkẹ́ pàtó ní dé tó pé ààyè mi rèé náà, wọ́n á ní Ọ̀ní ló dúró yìí, Ọ̀ní ló dúró. Àṣàǹkẹ́ wá dáhùn pé Ọ̀ní wo ìlú Ìbàdàn ní, according to nǹkan tó ti jọ plan. Now, bàbá Àṣàǹkẹ́ òun ṣe alága tán, ó wá pe Aláàfin Ọ̀yọ́ pé èmi ti parí term mi o, ìwọ náà wá lọ ṣe term ẹ o. Term yẹn ni Aláàfin Ọ̀yọ́ gbà lọ́wọ́ wọn, ló sọ pé òun ò rotate mọ́. Ká ní pé gómìnà ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé wọ́n gbé fún Akeem Owóadé, Aláàfin Ọ̀yọ́ ni, ẹ máa rí wípé ntó ibi tí Lámídì Adéyẹmí kẹta tó fi àdàgbé ètò rọ̀ sí, gẹ́gẹ́ bí àwọn tó bá lẹ̀ tó ṣẹ́ lé lórí, ibẹ̀ náà ló máa padà sí.
Bọ̀ ẹ wá mọ̀ gbọ́ bọ̀, Aláàfin sọ wípé ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé sọ wípé àwọn ti ṣe meeting pẹ̀lú àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta tọ́rọ̀ kàn, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o, pé àwọn ò ṣe meeting pẹ̀lú gómìnà, pé kódà àwọn ti sọ ibi tí àwọn fì sí lórí ọ̀rọ̀ yẹn, pé gbogbo àwọn ọmọ ìlú Ọ̀yọ́ sì fi fẹnu kò pé ní táwọn fì sí, àwọn ti fi ránṣẹ́ sí gómìnà, pé ìjọ lójú ló wá jẹ́ o, pé gómìnà ń sọ ní publicly pé àwọn ṣe meeting, pé agreement àwọn ni káwọn máa rotate ẹ̀.
Ṣe rí, ẹ jẹ́ kí nǹkan kan yé wa léni. Wọ́n ní lágbájá jù ẹ lọ, òní díẹ̀ ni. Ṣé díẹ̀ yẹn ó máa ríra lọ́jà ni? Ṣe rí, dọ̀la àtọ̀túnla 10 tó ń bọ̀, ntí ọba ìlú Ìbàdàn tó wà ń bẹ̀ yìí tó fi ju ọba Ọ̀yọ́ lọ, gbọ̀rọ̀gbọ̀rọ̀ ló máa fi máa hàn.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà ilẹ̀, ẹ má jà fi ọ̀rọ̀ lẹ̀ Bí bá ṣe ń tò ó.
No, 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 tá a bá ń sọ ṣe rí Olótú, wọ́n ṣe ń tò tẹ̀yìn wí ẹ nígbà tí
Aláàfin ni.
Aláàfin.
Aláàfin lọ̀gá
Aláàfin Ní Ọ̀yọ́.
ní Ọ̀yọ́.
Olúbàdàn láláṣẹ ìlú Ìbàdàn, Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ ní aláṣẹ.
Ó dàbí pé Ó dàbí pé a ti fẹ́ máa dorí ìtàn mú, àbí ṣé kò rí báwọn?
Ìtàn kọ́ leléyìí o. Ṣe rí ibi tí ìtàn dúró sí ẹ, Nígbà tó bá ti gbadé, wọ́n ti settle wọn, wọn kì í ṣe ọmọ ẹrú o. Ẹ̀jẹ̀ àgbà, ẹ̀jẹ̀ àkàkọ́lẹ̀ yẹn dúró. Gbogbo àwọn tá à ń pè lọ́ba ọba lẹ́nìí, wọ́n ya adé fún wọn ni. Njọ́ tó bá ti lè jẹ́ pé ìran aládé tó bá ya adé fún wọn, irú ìsìn kí wá decide pé òkè, bóyá wọ́n wá sọ pé òkè ìlú tá ti bí mi, wọ́n òkè ìlú mi wà tó pé ìjúrísọ̀ yẹn ti pọ̀. Irú wọn ṣe máa sọ pé ẹ fi ọba kan jẹ, fọba kan jẹ, kí àwọn tó máa kọ̀ wọ́rìn tẹ̀lé ẹni tó jẹ́ number one kan lè pọ̀, kán wá sọ pé àwọn ya adé fún mi lénìí. Njọ́ tẹ ti ya adé fún mi, the only respect tó máa wà ń bẹ̀ ni wípé orí ìtẹ́ tí mo ti dìde nìkan ni mo máa bọ̀wọ̀ fún. Tó bá ti di ọ̀rọ̀ pé ẹ fẹ́ kí n pàṣẹ, ẹ̀rù tó wà nù mí ọ̀tọ̀ ni o, èyí tó wà nù Aláàfin Ọ̀yọ́ ọ̀tọ̀ ni o. N tán gbé fún ọba Àbàdàn mi kọ́nà máa gbé fún Aláàfin Ọ̀yọ́ mi o. N tó oníkálukú wà tó wà níkùn oníkálukú náà máa fi pàṣẹ lé lórí o. Ṣùgbọ́n tí Ìbàdàn ṣe mọ̀ pé ayé ìgbà tá à ń jẹ gàba, tó bá sọ pé kán máa ṣídìí ìtàn Ọ̀yọ́ wò, Ọ̀yọ́ fi gàba mú ilẹ̀ púpọ̀ lámùsìn tipátipá nílẹ̀ Yorùbá ni àwọn làrí Ọ̀yọ́. Tó bá fẹ́ káwọn máa jẹ̀fà yẹn lọ, ṣe mọ̀ pé ǹgbà míì tẹ́ bá fẹ́ jẹ̀fà lára èèyàn, ẹ mú onítọ̀hún bí ọ̀rẹ́ yín, ẹ máa jẹ́ bí èkúté, ẹ dẹ̀ máa fàtẹ́gùn sí, kò ní mọ̀ nira. Ṣùgbọ́n kí a máa sọ pé ní ìgbà tí ayé kì í ṣe ayé ìjọba, tí kì í ṣe pé ìjọba ló wá ń gbọ́ pa àṣẹ lé wọn lọ́wọ́, tó yẹ pé ayé ìjẹgàba yẹn náà ń lò, ayé ìsìn ti yàtọ̀ o, constitution ti wà o.
Nǹkan tẹ̀ ń sọ sí ni pé kò sí ọ̀rọ̀ ayé empire mọ́.
Ayé Empire ò sí o. Fúlàní ti tú empire wọn o. Ibẹ̀ Ọ̀yọ́ tó ṣe wà yìí sí, Ìbàdàn ló jẹ́ kán rí ilẹ̀ bẹ̀ tu o. Ògbómọ̀ṣọ́ àti Ìbàdàn, Ògbómọ̀ṣọ́ ló tulẹ̀ ibi tí Ọ̀yọ́ sì wà fún wọn o.
Ó ti dá ààrẹ.
Ìtọ́jọ́ mi nù.
Ọjọ́ mi nù.
Tá a tọ́ bọ̀ yẹn bẹ́ẹ̀.
N tó wà ńlẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ arúrúju. Ọjọ́ orí ọ̀tọ̀, ẹ jẹ́ ká máa bọ̀wọ̀ fúnra wa. Èèyàn ò dẹ̀ ń dé lójijì kí wọ́n máa sọ̀rọ̀ kí àkó wá sọ gbogbo ayédogun náà. Ẹ jẹ́ kí tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ bá nawọ́ ìfẹ́ sí gbogbo àwọn tó kù lẹ́ni, ẹ máa rí pé ìfọkànbalẹ̀ wà. Kí wọ́n jọ àtọ̀tún àtòsì kan yọnu síra wọn, ṣùgbọ́n kí bàbá kó má sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run mọ́ àwọn ọmọ ẹ̀ lọ́wọ́.
Ọ̀rẹ́ nípa láti ẹnu ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá lágbàáyé, Ọmọọba Abdulateef Adékúnlé Adégoróyè òyí. Àbọ̀ká tó máa lọ, ẹ bá a sọ fún nọ́mbà yín, àwọn fẹ́ darapọ̀ mẹ́gbẹ́, àwọn tó fẹ́ gbà nímọ̀ràn.
Ẹ fóònù nọ́mbà Ìṣọ̀kan Yorùbá ò yí padà: 08146660288.
Ẹ bá pẹ́lẹ́ kan.
08146660288, òun ni fóònù nọ́mbà Ìṣọ̀kan Yorùbá. Ṣùgbọ́n ìkìlọ̀ wà o, àfẹ́ ọ̀rọ̀ àlùfàǹṣà kó má jẹ́ pé kékeré lèèyàn máa mú wá, ńlá ló máa gbà lọ o.
Ìkìlọ̀ pàtàkì látẹnu ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá lágbàáyé, Ọmọọba Adékúnlé Adégoróyè òyí. Wọn làwọn ò fẹ́ ọ̀rọ̀ kò bá kùn gbé, pé ọ̀rọ̀ ọlọ́pọlọ ni kẹ́ ẹ fi ránṣẹ́ sáwọn. Wọ́n ní dátì ẹ̀ mọ̀ lásìkò táwa yìí, dátì ẹ̀ mọ̀ àtúndán láti padà bọ́ lọ́jọ́ mi. Ire o.
Thank you.
Àwa á rí i pé ní ẹnu ọjọ́ mẹ́ta ìyẹn kan ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, pàápàá láàrin àwọn ládéládé wa. Mọ̀pẹ́ yìí náà àti gbọ́n pàṣẹ pé ẹ̀yin gan ojú kálí lẹ́yìn náà, ojú kálí lẹ́yìn náà, nítorí láàrin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Adéwọ̀lú Ládọjà, àti Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abdulhakeem Ọ̀wọ́adé Ẹlẹ́wẹ̀tù àkọ́kọ́. Àwọn kan ní bí àtàwọn olóyìnbó wọn ní Olúbàdàn snob Aláàfin ni. Àwọn kan ní kò rí bẹ́ẹ̀, pé wọn rí wọn ní gbogbo ẹ̀ lọ. Ọ̀rọ̀ ti dá yẹpọnyẹrin sílẹ̀, ó ti dá àríyànjiyàn ńlá sílẹ̀ nílẹ̀ Yorùbá àti pàápàá ibi tó gbogbo ọmọ Yorùbá wà.
Even bàbá Olúbàdàn náà ti sọ̀rọ̀, wọ́n ní torí pé àwọn ti ń kánjú òun ló fi dà bẹ́ẹ̀.
Pé ó dàbí ìgbà tí ẹ tó fẹ́ lọ kírun ni, tí lè mọ́mù ti wá gbérun, tí wọ́n wá dé kan fẹ́ ní sálámù sáwọn yẹn pé sàlámù àlékún, pé àwọn àjọ irun ni pèsè kò ní ìka tó máa dúró mọ́, pé torí ẹ̀ ní pé bí àwọn ọmọ mọ̀ tàbí àwọn tàbùkù Aláàfin.
Aláàfin.
Ojú rẹ̀ fi wọ̀rọ̀ yìí.
Olótùú, ṣe rí ọ̀rọ̀ mi, mo máa ń sọ fún yín pé kò lè ṣe kó má ṣe. Nígbà tí wọ́n mú Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, tí wọ́n mú dé, tí bí àbòsí, bí àrékérekè, wọ́n mú gba ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ, wọ́n mú sátífíkẹ́ẹ̀tì lé lọ́wọ́, wọ́n gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́, láì tí ì ṣe pé procedure, ìlànà tán fi yan ọba nílẹ̀ Yorùbá.
Nta gbọ́ngbà yẹn ni pé òkè òkun ni wọ́n ti dáfá ẹ̀, òkè òkun ni Ifá ti mú. Ẹ ṣé olótú, ṣe wá mọ̀ pé Ifá tó bá múyàn lókè òkun, ìwà Ifá òkè òkun náà ló máa máa wò, àbí?
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Ẹ kò ṣe pé èmi ni mo ìṣẹ̀ tí ìṣẹ̀dálẹ̀ káàárọ̀ òjíire wí nìyẹn. Ẹ kọ́kọ́ mú ọba, bá a ṣe sọ pé Olúwo yàyàkuyà tó yìí, wọ́n kọ́kọ́ fi hàn gbogbo ìlú. Olótú, wọ́n fi hàn gbogbo ìlú, gbogbo ìlú rí njọ́ tó kọ́kọ́ wálé. Ẹjọ́ ìbò náà ti fi ìgbà tí ọba Ọ̀wọ́ Adéwálé tán ti fi hàn yìí.
Àwọn fi hàn àwọn aráàlú tó gbé mọ́tò tó
Irọ́ o, ó ti lọ gba sátífíkẹ́ẹ̀tì ẹ̀, ó ti gba ọ̀pá, pẹ̀lú ọ̀pá àti sátífíkẹ́ẹ̀tì ló wọ̀lú o.
Ok, nǹkan tẹ̀yìn ń sọ ni wípé ó yẹ kí ìkọ́kọ́ fi hàn wáyé.
Wọ́n máa dandan nìyẹn. Tẹ́ bá wo bọ́n ṣe ń ṣe lọ́njẹ̀bú òde ń sìn, ṣe mọ̀ pé tán bá mú ọba tán, wọ́n máa mú lọ sọ́dọ̀ àwọn ìjọba, ìjọba á bọwọ́ lù wọ́n, á ṣẹ̀ wá mú padà wá. Ìjọba ò ní kó sátífíkẹ́ẹ̀tì lé lọ́wọ́ o, wọn ò ní pọ̀pá àṣẹ lé lọ́wọ́ o. Wọ́n kàn máa sọ fún sọ́mọ oyè tẹ́ mú ni ìjọba fọwọ́ sí, ẹ mú padà lọ́lé, ẹ lọ ṣòro tó máa ṣe fún wọn. Ẹ mọ̀ pé ńgbà tán yan àwọn olóyè kan Jẹ̀bú Òde kọjá, Ìjágìrẹ́ àti àwọn ìṣẹ̀ṣe ṣòro tán ṣe yàn wọ́n ní àná àbíjẹta yìí, ẹ̀rí pọ́n ṣòro fún wọn ni wọ́n kọ́kọ́ fún wọn gbogbo òlu. Àwọn òjòyè tó gbọ́dọ̀ wà standby káwùjalẹ̀ tó fara hàn yẹn. Now, ẹ wá sọ fún mi, àwọn tó yẹ kán fi Aláàfin Ọ̀wọ́ Adé Abímbọ́lá hàn, ibo náà wà? Báṣọ̀run Ọ̀yọ́ níbo ló wà ńjọ́ náà? Sàámù, ibo ni bàbá yẹn wà? Aṣípa Ọ̀yọ́, ibo ló wà? Alápinni, ibo ló wà? Ìyẹn ti di dandan. Ọmọ tẹ́ ẹ̀ kọ́, ọmọ tí ò lọ kindergarten, tẹ wá ní kó máa sọ ohun tí wọ́n ń ṣe ní class kindergarten, ṣe mọ̀ pé a sọ̀sọ̀kùsọ àjùgbàgbó? Ọmọ tí ò lọ primary, tẹ wá ní kó lọ secondary school, ẹ jọ, kí ló fẹ́ sọ? Kí lè experience, kí ni ẹ̀kọ́ àtòyé tó ní nípa iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀? Ọmọ tí ò lọ secondary school, tẹ wá ní kó wá lọ poly, kí ló fẹ́ sọ? Kò lóye kankan. Ṣe rí ọba ò lè dìde, ọba ò lè dìde tó ń sọ yẹn, ó lójú o. Ṣé mọ̀ pé ọba àbíní ni wọn ò fi ṣe? Tọ́ba àbíní, tẹ bá fẹ́ kí àwọn ọba kan wà ní ìjọ kingdom kankan, tó bá máa jókòó, ibi tá a jókòó sí yàrá mi lọ́hùn náà máa jókòó sí. Tẹ́yìn tẹ́ fẹ́ kí wọn, ẹ máa kí wọn láti irú bíi ẹlòmíì ló máa dá yín lóhùn. Tẹ́ bá wo bàbá wa Ọ̀nìrìṣà àná, tó bá kí awore máa jẹ́ mọ́ rẹ̀, tí bàbá bá jókòó, wọn á kẹ́sẹ̀ sórí iṣẹ́ àwọn iṣẹ́ ńlá gbàǹgbà báyìí. Tó bá débẹ̀, bí wúyù nǹkan tó jẹ́, wàá dọ̀bálẹ̀, orí ìdọ̀bálẹ̀ ló ti máa dẹ́ ẹ lóhùn. But àwọn kan wà tán bá débẹ̀, bí irú àwọn bàbá Ọbásanjọ́ ńgbà tán wà nípò ààrẹ, lẹ́yìn tó bá dọ̀bálẹ̀, bàbá á dìde mọ́ wọn, á fà wọ́n mọ́ra. Kì í ṣe àwọn ẹni yẹn ni bàbá dìde fà mọ́ra, ipò tán wà ní. Ṣe mọ̀ pé gómìnà Mákindé, onímọ̀ ẹ̀rọ ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, ó ti dìde. Àwọn tó wà pẹ̀lú ẹ̀ dìde, wọ́n nawọ́, wọ́n kíra wọn. Tẹ́ bá wo bàbá wa Kábíyèsí Ládọjà, bàbá kẹpẹ́ o, àgbà gbíndàsà, wọ́n dé ọ̀dọ̀ ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ gọ́vnà, bàbá láti bẹ̀rẹ̀ báyìí kí ẹni ẹ̀ náà sáré dìde. Mi ìmọ̀ ẹni tẹ́ni ẹjọ́, torí pé kámẹ́rà ò gbé ẹni yẹn tán pọ̀, tó dà pé èèyàn ńlá kan ni. Bàbá wa wọlé. Nǹkan méjì ni mo, nǹkan mẹ́ta ni mo fẹ́ fàyọ́ ń bẹ̀ yẹn. MC tó ń sọ̀rọ̀, ó ní nígbà tí alára ń sọ̀rọ̀ kí àwọn kan tó wọlé tí wọ́n di méjì lọ́dọ̀ wa, òbúkọ ní tòun di méjì lọ́dọ̀ ìyá òun, bí ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ òbúkọ ni láàrin wa. Ṣé gbogbo wa mọ̀ wípé ilé tí ọba Akeem Abímbọ́lá Owóadé gbà jáde láti jọba, Ìbàdàn ni ilé yẹn wà? The person in question gangan, ọmọọba Láwàlì, Aláàfin Ọ̀yọ́ ìgbà náà, àrẹ̀mú ẹ̀ tí wọ́n ṣídìí kúrò lọ́yọ̀ọ́ lọ sí ìlú Ìbàdàn, lára lineage tiwọn ni ọba Akeem Abímbọ́lá Owóadé wà o. So ọba Akeem Abímbọ́lá Owóadé, ó jẹ Ìbàdàn ní nǹkan tó pọ̀. Ìbàdàn ló gba bàbá tiwọn mọ́ra. Inú ilé tó ti gbà jáde tán ti mú gẹ́gẹ́ bí ọba, kì í ṣàárín Ọ̀yọ́ ló wà.
Ṣe mọ̀ wípé gbogbo ohun tó bá wù kí ọba Akeem Owóadé, tó bá jẹ́ pé ó gba ìdánilẹ́kọ̀ọ́ lẹ́kùnrẹ́rẹ́, ọ̀tọ̀ ní ààyè Ìbàdàn lọ́dọ̀ ẹ̀. Ó yẹ kó máa fẹ́ lálọ́yọ̀, kó máa fẹ́ ọlá nìbàdàn ni. Ìbàdàn dẹ̀ fi gbogbo ààyè yẹn gbà á. Ṣùgbọ́n àwọn kan wà láàárín àwọn Ọ̀yọ́ tá à ń wí tí wọn ò kì í ṣe àwọn ọmọ òjòyè, wọn ò kì í ṣe àwọn ọmọ ọ̀tọ̀kùnlú, bí àwọn àgàtú tí ò gbédè, torí ìkan rí àti program nìkan tí mo ṣe, bí àwọn àgàtú tí ọ̀rọ̀ ò dá lẹ́nu wọn ni wọ́n. Okùn òdẹ̀ ní gùngùngùn kó má níbi tá a ti fà wá. Ẹni tó kọ́kọ́ dá gbogbo wàhálà yìí lẹ̀ gbàrà gbogbo tó wà nílẹ̀ yìí, òun ni ààrẹ Almaroof.
Bọ̀ bàbá wa, kẹ́ ẹ tó lọ bẹ̀ yẹn, ẹ já wo point tá à ń sọ gangan. Ṣé bí No, ẹ má bínú sáà.
Ṣẹ́rí olótú, Ṣẹ́rí, mo fẹ́ yọ kò mú òkun ẹ̀ kúrò. Nígbà tí ọba Akeem Owóadé ń bọ̀, yóò fẹ́ dọba, ká ní pé irú tí àwọn ààrẹ Almaroof àtàwọn kan nílùú Amẹ́ríkà tán ti síwájú ń gbà yẹn, wọn ò ti síwájú ni, tó ti jẹ́ kó wọn pókè kábíyèsí, lílọ tẹ́ ẹ ń lọ yìí o, whatever ọ̀tẹ̀ tó bá wà ńlẹ̀ tẹ́lẹ̀, ẹ má ṣiṣẹ́ lé lórí, ẹ fa gbogbo èèyàn mọ́ra kí ìdàgbàsókè lè wá sí Ọ̀yọ́. Ẹ jẹ́ ká tọ́ba, ẹ jẹ́ àtọ́ba, ẹ jẹ́ àtọ́ba, ẹ jẹ́ àrìn bọ́n ṣe ń rìn, tí ó wá jẹ́ wípé ó jọba ní ìlànà tó pé, tí àwọn Ọ̀yọ́ Mèsì gangan wà pẹ̀lú ẹ̀. Tó bá fẹ́ ṣe ẹsẹ̀ kan gbé, wọ́n máa ti jẹ́ kó yé yà, kábíyèsí, báyìí ní kẹ́ ṣe o, báyìí ní kẹ́ ṣe, báyìí ní kẹ́ ṣe, báyìí ní kẹ́ ṣe. So ìgbésẹ̀ tó fẹ́ gbé, ó dàbí ọmọ tó fẹ́ jáde lọ, táwọn tó bí ti kìlọ̀ fún pé à lágbájá, bó ṣe ń jáde lọ yìí o, báyìí náà ṣe ń wà ń ta o, báyìí náà ṣe ń wà ń ta o. Òun làwọn bàbá wa sọ pé ilé láti máa ṣe kíni, láti máa kẹ́ṣọ̀ọ́ lọ sí òde. Ṣùgbọ́n o kẹ́ṣọ̀ọ́ láti ilé, o wá dòde, wa ló fẹ́ kẹ́ṣọ̀ọ́, èèyàn aṣaṣọ wọ̀. Ṣe rí kábíyèsí ọba wa Rashidi Adéwọ̀lú Ládọjà, bàbá yẹn lọ́jọ́ orí, ẹ̀jẹ̀ àgbàgbé nínú àwọn ọmọ tí bàbá yẹn bí ní kábíyèsí Aláàfin Ọ̀yọ́ máa wà. Ẹ lọ wo èjì bàbá yẹn, káwáyọ̀ yẹn kúrò. Bàbá yìí ti wà ní ipò à ń joyè, kì í ṣe ọmọdé ọdún mọ́. Ṣé mo pé ó yẹ Ìbàdàn, wọ́n máa ń rotate ẹni, ẹ máa máa tó, ẹ máa máa tó, ẹ máa máa tó, tẹ máa fi wá dé class, tẹ máa padà fi ṣe kíni, tẹ máa fi dọ́ba. Kí bàbá wa Adéwọ̀lú kan tó di ọba, ẹ rí i pé ǹgbà tán ní gbogbo àwọn èèyàn máa gba dé nígbà yẹn, ó sọ fún wọn pé òun ò gbà, òun ò dé adé pálí. Bọ̀ǹgbà tí times and condition wá wà, tẹ́ ẹ̀ bá ti dé, times and condition yìí wà o, ó gbà láti dé. Ìyẹn lẹ́ẹ̀ máa mọ̀ pé bàbá yẹn kì í ṣe ẹni tó ní ọ̀kánjúwà, kì í ṣe ẹni tí agbára jọ lójú, ó fẹ́ dúró de àsìkò ẹ̀. Kò sí irú àwọn bàbá bẹ́ẹ̀ ló yẹ kí ọba Akeem Abímbọ́lá Owóadé, Aláàfin tìlú Ọ̀yọ́, kó fà mọ́ra. Ẹ̀sà nínú ìrírí oyè kayọ̀ yẹn kúrò, tó bá ń sọ̀rọ̀ àwọn tó ti ṣàkóso Nàìjíríà rí, ẹ wà lára wọn. Ó ti ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tí fún tẹ̀dọ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ wà lọ́wọ́ ẹ̀ títí di àsìkò tó máa dàgbàdàgbà tó máa fi lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣì máa san gbèsè sí wọn lọ́wọ́, gẹ́gẹ́ pé owó pé o ti sìn wá rí. Ntí bàbá wa kábíyèsí ọba Ládọjà tí wọ́n bá tẹ̀ pa ní Nàìjíríà lẹ́ni, mi ò rò pé kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́ lè tẹ̀. Ṣe mọ̀ pé nígbà tá a bá pèèyàn ní ológun rí, ológun sì ní títí tí ò fi kúrò láyé. Ká wá yọwọ́ state kúrò, federal senator, ẹ mọ̀ pé ipò tó lágbára ni, ọmọ lè gbìmọ̀ aṣòfin ńlá, àwọn ipò yẹn wà ń bẹ̀. Kàmáì tí wàá sọ pé àwọn ipò àrùn appoint èèyàn sí àwọn kọ̀ọ̀kan tíjọba ti ṣe pẹ̀lú wọn. Now, ọ wá pàdé lóde nìyẹn. Èmi kàn máa ń sọ pé ṣe rí ọ̀rọ̀ bàbá wa Ọ̀nìrìṣà, ó tó yọ̀ sí i.
Kì í ṣe bẹ̀yẹn nìkan ni Aláàfin ti ṣerú àwọn ìwà tó ń wù yìí. Ó tó ṣe rí, wọ́n sọ pé ẹni tó bá tijú táàyè fún yàn, èèyàn máa ṣe kí ni? Èèyàn á tijú rà á lọ́wọ́ ẹ̀. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ kò tijú táàyè fún kábíyèsí Olúbàdàn, ó nawọ́ sí bàbá yẹn. Of course, tó bá jẹ́ èmi ni, tó jẹ́ ẹ̀yin ni, láàrin ara wa yìí, tá a bá ríra, kí la máa ń ṣe? Ṣé èmi ni mò ń bọ́ yín ni? Ààrẹ, ààrẹ, èmi náà máa sáré kí yín. Nǹkan ń pè lápọ̀nlé ni ẹ̀. Kò yọ ipò tẹ wà kúrò, kò dẹ̀ yọ ipò tèmi náà wà kúrò. Yorùbá sọ wípé àpọ́nlé lára ń fẹ́, ara kò fábùkù. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ ti dúró ń dúró pé à èmi nìkan rí, èmi nìkan rí, tó bá yá, wọn ò ní rí onítọ̀hún mọ́. Ẹ yàgò lọ́nà, ẹ yàgò lọ́nà kan yẹ jẹ́ kán rí mi, àórí àga bíi ní ààyè mi tọ́ sí. Tí ò bá ti ń ṣàyè tó yẹ fún yàn, tí ò bá lọ jókòó síbẹ̀, ìdùnnú ló máa lọ fi jókòó, àbùkù ló máa fi dìde. Bàbá wa kábíyèsí Olúbàdàn, n tó yẹ kí bàbá sọ náà sọ yẹn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bàbá rí ọwọ́ yẹn.
Wọ́n mọ̀ọ́mọ̀ ignore ẹ̀ ni.
Ṣùgbọ́n wọ́n mọ̀ọ́mọ̀ sọ pé kó tó di ìgbà yẹn, ọ̀rọ̀ ti wà ńlẹ̀ tí gbogbo agbára ìlú Ìbàdàn pátápátá ti fi ohùn ránṣẹ́ sọ́yọ́.
Bẹ́ẹ̀ni.
Ìwà ń tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn, kì í ṣe kábíyèsí nìkan ló ṣe o, gbogbo ìlú Ìbàdàn ló ṣe. Ẹ sà bàbá, ọmọkùnrin yóò pọ́n wálé, ẹ̀yin náà ẹ má pọ́n lé. Mi ò rò pé ẹ̀yin náà ṣẹ̀bí oníwèé ìròyìn ni ẹ máa ti bá oríṣiríṣi ọ̀rọ̀ àbùkù tí Ọ̀yọ́, ti àwọn ọmọ Ọ̀yọ́ ti fi ránṣẹ́ sí bàbá yẹn dáadáa náà.
Bẹ́ẹ̀ni, àwọn ọ̀rọ̀ kò bá gùn gbé pọ̀ púpọ̀.
Ẹ jọ, ẹ ṣé èèyàn wá lè bọ́ bàbá mi láṣọ ń ta, kó wá ló fẹ́ mú wọkọ̀rọ̀, ó fẹ́ wá daṣọ ro. Tí Aláàfin Ọ̀yọ́ bá lè lọ embrace Emir ìlú Ìlọrin, kí ló dé tí ò lè fún àwọn ọba ilẹ̀ Yorùbá tó jẹ́ àwọn ọmọ bàbá tiwọn kan lè fún wọn nírú àpọ́nlé yẹn?
Fọ́nrán kankan tí ẹ wà bíi picture báyìí tá a rí nígbà tí wọ́n ń kí Sultan Sokoto. Wọ́n ṣe báyìí, wọ́n tẹ̀ fún.
Ó ṣe pé Ó bẹ̀rẹ̀ tán ni. Ṣé Sultan tó jẹ́ pé tó bá fẹ́ kí Ọ̀ọ̀ni, tọ̀wọ̀tọ̀wọ̀ ló máa fi ń kí Ọ̀ọ̀ni? Ó dàbí ìgbà tí ntẹ̀yàn ń wà lọ Ṣókótó tó wá wà lápò ṣòkòtò ẹ̀. Ẹ wá wo gómìnà ìpínlẹ̀ Ondo, Ayédatiwa, gbà tó pàdé tí bàbá wọ̀ ní ìrìṣà rí, ó dúró, ó kí bàbá wọn dẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ wá wo ìgbà tó dọ́dọ̀ Aláàfin, ó nawọ́, gómìnà kọjá lẹ́gbẹ̀ẹ́ bíi pé kò tí ṣèbí bàbá Aládọjà sì wo ibi tọ́wọ́ wà. Ẹ rí i pé bàbá wa yẹ gómìnà wa ọlọ́lá jùlọ ẹ Ayédatiwa, ẹ rí i pé kò wo ibi tọ́ ó kọjá lára Aláàfin Ọ̀yọ́.
Wọ́n ti ẹ̀ ní fọ́nrán yẹn ti pẹ́, wọ́n ní fọ́nrán yẹn.
Fọ́nrán yẹn ò pẹ́ kankan.
Fọ́nrán tó ti pẹ́ ni.
Ló ti pẹ́.
Ó ti pẹ́.
Now, irú àwọn yẹn, ó ti pẹ́ tá à ń wí, kò pọ́dún kan náà.
Kò pọ́dún.
Now,
Ó ti wá dàbẹ̀ ni pé lẹ́yìn ìgbà náà, Aláàfin náà ti lọ sí Oǹdó láti lọ Láti lọ
Ṣayẹyẹ ń bẹ̀.
Now, ṣe rí àwọn nǹkan yẹn, ọba tí ó bá ti ní, tó bá ti mọ ìṣe àti ìwà ọba, kò ní ṣìwà wò.
láti pàdé láti